Ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta ní ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí orí ètò tòní. Ṣàlàáfíà ni mo bá gbogbo wa. Àlàáfíà Ọlọ́run kò ní fi èmi àti gbogbo ojú tó ń wò mí, kò ní fi gbogbo wa sílẹ̀ lágbára Ọlọ́run. Ohun gbogbo tí a bá ń dáwọ́lé á máa yọrí sí rere. A ò ní rí ń gbé sọnù bí kò ṣe ibi ọmọ. Ìdààmú àti ibi kò ní bá èmi àti gbogbo ojú tó ń wò mí lágbára Ọlọ́run. Ah, sister mi Alimat, kò mà ní bàjẹ́ fún yín. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kí n mọ̀ pé mo ti wà live. Ẹ ṣé gan ni. Thank you so much, my sister. Welcome on board, ma. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ máa ń bá wa share, ẹ bá mi share, ẹ bá mi share show yìí kí àwọn tí ò kí ń rí notification, kí wọ́n lè rí notification wípé a ti wà live. Sister Halima, báwo ni weather lọ́dọ̀ tí yín bẹ̀ yẹn? Ó tutù ń bì, ṣùgbọ́n Ọlọ́run ń gba gbogbo ògo. Gbogbo ẹ̀ á bá wa lára mu lágbára Ọlọ́run. Láì fi àkókò wa ṣòfò, tẹ bá rí topic tí mo fi síta, mo sọ wípé ìrírí ayé, gbogbo àyà kọ́ ni èèyàn máa ń gùn. Topic yìí, ó wà fún àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin wa, ó wà fóbìnrin náà o, because torí pé ó kàn jẹ́ pé ọkùnrin ló ṣẹlẹ̀ sí òun ni mo ṣe sọ pé ó wà fún àwọn ọkùnrin wa, but àti ọkùnrin àti obìnrin wa ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká súnmọ́ bí, ẹ jẹ́ ká kọ́gbọ́n lórí nǹkan tí mo fẹ́ sọ lénìí. Ó máa ṣe wá láǹfààní. Ẹ bá mi share show yìí sínú àwọn group tẹ́ ẹ bá belong sí, ẹ̀yin tẹ́ máa ń bá wa share ẹ̀, torí àwọn tí ò kí ń rí notification. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. Adébọ́lá Zacchaeus, ẹ káalẹ́, ṣàlàáfíà ni mo bá yín? Welcome on board. Bí mo ṣe sọ, mo ní topic yẹn sọ wípé ìrírí ayé, kì í ṣe gbogbo àyà ni èèyàn máa ń gùn. Ó wà fún ọkùnrin àti obìnrin, ṣùgbọ́n ẹni tó ní topic yìí gangan gangan, ọkùnrin ni wọ́n. Yes, ọkùnrin ni wọ́n. Sister mi Ajénifújà Abímbọ́lá, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹni tó share show yẹn pẹ̀lú mi, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ṣe ibùgbé, ṣùgbọ́n mi ò ní sọ ìlú ibi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Mi ò sì ní sọ orúkọ ẹni yẹn. Pópóọlá Ọláwùmí, welcome on board. Mi ní sọ orúkọ àti ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀. I'm not going to say it for reasons best known to me. Arákùnrin kan, after tí mo parí show lánàá, wọ́n mo ṣáà rí pé call yẹn ni yẹn ń pè mí lórí call, and call yẹn, I was somehow pé why tẹ́ni yìí ò lè send the message. Mo wá send the message sí ẹni yẹn pé kẹ́ni yẹn jọ̀ọ́, pé kì í ṣe pé ti gbéraga, pé kán jẹ́ kí n mọ kí ni reason tí wọ́n ṣe ń pè mí, because I'm not able to pick up a call. Wọ́n wá ṣe voice message sí mi, wọ́n ní kí n má bínú pé àwọn wo show mi for the very first time, àwọn dẹ̀ ní story táwọn lè share pẹ̀lú mi, but kí n jọ̀ọ́, àwọn ò fẹ́ kí n play voice àwọn síta, àwọn ò fẹ́ kí voice àwọn kó jáde síta.
Mo wá sọ pé mi kì í play voice èèyàn lórí page mi unless tí ẹni tó ní story tó bá fún mi ní permission láti share story wọn, láti share voice wọn. But other than that, màá kàn gbọ́, màá gbọ́ story yẹn, màá dẹ̀ relate ẹ̀, màá fi kọ́ àwọn èèyàn mi, màá fi kọ́ wọn ní ọgbọ́n. So arákùnrin yìí, wọ́n ní àwọn pàdé arábìnrin kan ní ọdún díẹ̀ sẹ́yìn. Àwọn àti arábìnrin yìí, àjọṣepọ̀ àwọn ó wà òkè, àwọn jọ ń ṣe wọléwọ̀de. From there, àwọn dẹ̀ rí wípé arábìnrin yìí ó jẹ́ èèyàn kan tó ní ìwà, ó sì tún ní ẹwà. Pé tó máa ń sọ pé obìnrin ní ìwà, pé arábìnrin yìí ó ní ìwà, apart from pé ó ní ìwà, ó tún ní ẹwà gangan pẹ̀lú ẹ̀. Wọ́n ní sọ pé kò sí nǹkan téèyàn ń wá lára obìnrin tí arábìnrin yìí tí kò ní, pé Ọlọ́run kẹ́, ó fi ìwà kẹ́, ó tún fi ẹwà kẹ́. Wọ́n ní àwọn lọ mọ ẹbí arábìnrin yìí, àwọn dẹ̀ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ kí ọkùnrin ṣe lórí obìnrin. Àwọn náà dẹ̀ rèé, Ọlọ́run kẹ́ àwọn, Ọlọ́run bless àwọn ní Ọlọ́run fi ohun gbogbo táwọn ń fẹ́, Ọlọ́run fi fún àwọn. Pé téèyàn bá sọ pé Ọlọ́run kẹ́hun, wọ́n láwọn ní ṣéǹjì lápò. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé arábìnrin yìí ó bímọ àkọ́kọ́, ó bí èkejì. Wọ́n ní bí business àwọn, business wa bẹ̀rẹ̀ sí í ṣe bákan bákan.